Sọ ni.
Naam.
Gbogbo ẹ̀yin ìyá kọ́ tẹ̀ wá níbí ní n bá sọ̀rọ̀.
Yìí.
Tẹ́ ẹ bá ti ń fara ní ọmọ ọlọ́mọ tí ẹ fẹ́ wálé yín, ẹ má retí lẹ́tà dùn látọ̀dọ̀ ọmọ tí ń nà mọ́.
Allahu Akbar.
Èyàn bímọ dórí márùn, ẹ lè pè ní ìyá Mujibu, ìyá Abdulmajid, ìyá Lukman, ìyá Abdulrasaq, kẹ́sì ẹ̀pọ́nlé díẹ̀, ẹ wá sàn la ọkọ̀ ọmọ lórí, ó tún wá lọ Mọ́kà. Ẹ alájà wo là á máa pè ọ́? Ìwọ lọ kọ́ńkọ́ lọ ní sèbí wò sí tí ì lọ.
Àbí kò kàn ọ́.
Àkọọ́lẹ̀ ta kù ọ́. Èyàn bí dókítọ̀, ó bí general, ó bí ẹnjìníà, ó bí gbogbo nǹkan tán.
Bẹ́ẹ̀ni. Engineer.
Ẹ wá lè dá pé ẹ rí ọlá ọmọ rẹ lára rẹ, ọlá pé ò dáa fọmọ tí. Ẹ ń lòdì olóbìnrin lé àwọn ọmọ tí wọn lásọ gidi wá wà kísà tẹ̀lé yín, ọlá pọ́ ọmọ tí náà wà kísà.
Allah.
Ẹ fẹ́ lásọ tó dáa lọ́rùn wọn. Lọ́bọ̀ gàrúgàntà bọ́lá ń lọ́tọ̀ lọ wọlé sí yóò bọ̀ bẹ́ẹ̀ lọ́lọ́run ó bọ̀ lọ́rùn ọmọ tiẹ̀ náà.
Lọ́bọ̀,
Allah.
Ẹ̀yin ìyáálé wèrè wọ̀nyí. Kí wàá ṣe máa ya báyìí, kó máa ya báyìí, kó máa ya báyìí. Ìyá kan ní carry and go, kó máa ya báyìí. Wọ́n tó jẹ́ ń sọ yìí jẹ̀mọ́, mo fẹ́ rábà nánu, ẹ jẹ́ n fi parí ẹ. Ẹ nítorí kí ni?
Torí kí ni?
Ìjọba tẹ́ ń ṣe lónìí, ẹ̀yin lè jẹ́ kẹ́mi ọkọ̀ ogun mọ́.
Bẹ́ẹ̀ni.
Wàhálà ti pọ̀ jù, ẹ sáfẹ́ pa ọkọ kẹ́lẹ́ bá àgbálémú náà ni. Bẹ́ẹ̀ sì ni tọkùnrin bá lọ tí ò bá yọnu sí i, yóò gbá àlùbáríkà lọ́rùn ni.
Allahu Akbar.
Ìwọ àtọmọ rẹ ò mọ ṣẹ̀sín.
Ẹ mọ̀ sẹ̀sìn.
Ẹ̀yin tẹ́ ń pé ọmọ yín lọ́kọ yín, alábòsí ni.
Bẹ́ẹ̀ni.
Ọkọ yín lọ́kọ yín, ọmọ yín lọ́kọ ìyàwó tó fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin pọkọpọkọ ẹ̀. Sẹ́rí gbẹ́ gbà lódodo.
Bẹ́ẹ̀ni àgbà.
Ìjọba tá a fẹ́ kẹ́yìn olóbìnrin lè ṣe níjọba kínni?
Ìjọba kí ni?
Ìjọba kẹrònú pọ̀ ọmọ yín náà wà nílé ọkọ mi. Ẹ má fara ní ọmọ tí ń tẹ̀lé yín ká. Ọmọ tí náà wà nílé ọkọ.
Abẹ́lé ọkọ.
Níjọ́ tó ti lọ ilé ọkọ kò rí búrẹ́dì fi ránṣẹ́ sí ọ. Bọ́ọ̀ ti ń dáná yá ọmọ ọlọ́mọ lọ́lọ́run dáná yá ọmọ tiẹ̀ náà. Àbẹ́ ìgbà ni wáàsí. Ojú ta ló korò kí n fi kún fún nínú yín? Ṣebí ń tá a mọ̀ níyàkọ́ ń tá a mọ̀ níyàkọ́ ẹni kí ni?
Níyàkọ́.
Tọ́mọ yín bá ń bá ìyàwó rẹ̀ jà, ọ̀nà mọ̀ bọ́ yàrá mi.
Ọmọ yàrá mi.
Tó bá lé ọ, èmi ò ṣe kí ni?
Mi ò lé ọ.
Èmi ò ṣe kí ni?
Ń lé ọ.
Ń tá a bá lọ́rùn ìyá àjọ ọ̀nà ẹ̀yìn ìyá àsín ò rí bẹ́ẹ̀ mọ́.
Ẹ rí bẹ́ẹ̀ mọ́.
Ọmọ yín àtìyàwó rẹ̀ jà, ẹ ti ta pẹrẹ, ẹ ti lọ dáná fọmọ yín, ẹ ta pẹrẹ lẹ́ ń ro àmàlà, ọ̀ ní bá ń pa, yín máa ro àmàlà. Tẹ́ ẹ bá lè ro àmàlà fọmọ yín, tẹ́ ẹ bá lè sùn lórí bẹ́ẹ̀dì, ọmọ àlè ni.
Allahu Akbar.
Lẹ̀dímọ́dó, ó ti ń lẹ̀dímọ́kà, lẹ̀dímọ́dó ìyá. Mo tún tún wí kábíyèsí, sẹ́yìn náà fẹ́ ká yóò tòrò. Táwọn yín bá tiẹ̀ gbóná janjan mọ́ ìyàwó rẹ̀, ó yẹ kí yàrá tí ó lè tutù.
Bẹ́ẹ̀ni, kò ṣeé wọ̀ fún un.
Ẹ̀yin lẹ́ ń rojọ́ fọ́kọ ọmọ yín, ha ìyàwó rẹ̀ dàn kan wò lónìí.
Dàn kan wò.
Tó bá bàjá, àti pé ọmú àyà mi kọ́ ọmú. Tẹ́yìn náà sì bí obìnrin, ó ní òjé wọn rọ́kọ fẹ́ dòní. Ẹ̀rí tọmọ yín náà di àdánwò sí yín nígbà. Ẹ̀ wá ń ro àmàlà fọmọ yín. Ẹ̀yin lẹ́ ń ro àmàlà, lọ́ ń ta pẹrẹ nídìí àrò, lẹ́dímọ́dó ewu yẹn.
Àbí?
Lọ́ ń ta pẹrẹ nídìí àrò.
Ìyá ìyá.
Lọ́ ń ta pẹrẹ ìyá àyà. Lọ́ ń ta pẹrẹ, ó tó tó lọ́wọ́ sinmi. Kí ni ń ṣe ọ́sọ̀mọ rẹ tó tó lọ́wọ́ sinmi? Ṣé ó wọ́ sinmi ni? Áfùgàn. Lọ́wọ́ áfùgàn. Sọ́ọ̀sùn lórí bẹ́ẹ̀dì ni.
Àbí? Ta ló ń sá?
Lára tí sẹ̀rí àní ká tún sọ fún ẹni kí ni?
Kí tún ni?
Gbogbo yín tí ẹ bá níyà, tí ẹ sì níyà ìyàwó, tíyàwó yín bá bímọ, ìyá ìyàwó ò gbọ́dọ̀ wá tọ́jú ọmọdé lọ́lọ́mọ mọ́.
Tẹ níyà. Ìyá ìyàwó. Bẹ́ẹ̀ni, iṣẹ́ ò kàn án.
Iṣẹ́ ò kàn. Èèyàn tán nílé yín. Ẹ̀yin ìyá ìyàwó tẹ̀ ń lọ tọ́jú ọmọ yín lọ́lọ́mọ, tẹ̀ wá wọn síkẹ́ẹ̀tì rẹ̀ bá robo, orí yín ò pé ni.
Bẹ́ẹ̀ni.
Èmi lẹ̀ ń mú nílé ọkọ ọmọ yín tẹ̀ ń sùn tẹ̀ ń ta kàkà.
Ń ta kàkà.
Ọkọ fún wa pé wọ́ọ̀nù ìyá rẹ o.
Kìlọ̀ fún màmá rẹ o.
Sọ fún màmá rẹ.
Dáadáa.
Ọ̀n nọ́mà.
Arúgbó.
Èmi ò máa rúgbó ìyá rẹ ó sẹ̀ sí. Gbogbo tí ń mú sí mi lórí ìjọ tó rí bá dàrú ìyá rẹ ó mọ̀ pé òun ṣe nǹkan. Ẹ̀ ń wá lọ sùn nílé ọkọ ọmọ yín, ẹ̀rí pé ẹ̀ ní tìjú. Ṣé ìyẹn kú tán bẹ́ẹ̀ ni?
Ọmọ fi wá he yín.
Ṣèbára jọ̀hún táwa bá tí ẹ bá lọ lé ọkọ ọmọ wọn ní náà, Ilé kẹta ni wọ́n dúró sí.
Now. Ó dúró sí.
Wọ́n ní kí wọ́n pè ọmọ àwọn ṣe kí ni?
Wọ́n rán
Pè jáde.
Wọ́n rán yẹn sí ni wọn ò ní wọlé. Ẹ̀yin ìyá ìyàwó oníṣẹ́yìn náà wọ́n wọ sí mi. Ọkọ ọmọ rẹ̀ fi wá ń sí ọmú. Ó wà lẹ́ndì fẹ́. Ó ní màmá màmá pẹ́yìn ni. Ẹ̀yin náà máa dúró ńlẹ̀ ẹ yé kébù. Orí ibú òsì ọ. Ó tó tiẹ̀ múná lọ. Wọ́n ń wá ìyàwó ká ló bá kan ìyá ìyàwó lókì gíra. Ó lé mi nì títí mo ti yó kó tó gbọ́n tí ó ṣẹlẹ̀. Ẹ bá ń gbé tébù kan sáàrin.
Tébù.
Ẹ ti mú lọ́ọ̀lù kọ̀ọ̀kan àbí? Ẹ gbé tébù kan sáàrin. Àsàlátù ala nabiyil karim.
Sallallahu alayhi wa sallam.
Tàlẹ́ náà lójú agbo yìí tí 5,000 kù lọ́wọ́ ẹ̀ tó lè fún ànábì Muhammad
Lẹ́gbẹ̀rún 5.
tí ò ní rojú pé nǹkan ṣeun.
Bẹ́ẹ̀ni.
Toró ní ìsọjí ojú ríro mọ́ rẹ́rìn ni o.
Màá rẹ́rìn ni.
Ntọ́ ọba ṣe lónìí kan tó ká kúrò láyé rẹ̀ ọdọọdún tí ń bọ̀ o.
Ó dọ̀dún tí ń bọ̀.
Mọ́ rẹ́rìn kí nìrò mọ́ ọdún.
Màá rẹ́rìn kí nùrẹ́ ó máa dùn.
Kò sí ẹlẹ́gbẹ̀rún 5 bíi.
Ee, wọ́n ti ń bọ̀.
Ha! Bàbá wa S.A. Ibrahim.
S.A. Ibrahim.
Bẹ́ẹ̀ ni, Chairman Civil Service Commission.
Bẹ́ẹ̀ni.
Kwara State.
Kwara State.
Ọlọ́pàá ìtúndé o.
Ọlọ́pàá ìtúndé.
Ẹ bá ẹ̀yin kọ́mítì ẹ̀yìn síbẹ̀, owó yín ni. Tọ́ ọ lè ná 5,000 naira.
Tọ́ lè ná ₦5,000.
Alikali, mo fẹ́ gún lẹ́nu. Kò sí mọ́.
Àrímọ́.
Costco boloda.
Fẹ́ fọwọ́ bẹ mi. Ó fọwọ́ bá mi.
Ẹ̀yin a sì máa.
Allah.
Kábíyèsí.
Kábíyèsí.
Àwọn kábíyèsí.
Ẹ kábíyèsí o, ẹ ṣe ṣé ìfowó o.
Sheikh.
Ẹ iye ẹ gbogbo etí ẹ mú wa lẹ padà mú wa.
Bẹ́ẹ̀ni, à ń bọ̀ àpè.
Ìwọ tó ní 2,000.
2,000.
Ọ̀dọ̀fín.
Ọ̀dọ̀fin.
Tó ní 2,000 tó lè fún ànábì Muhammad.
Tọ́ ní 2,000 tọ́ lè fún ànábì Ọ̀dọ̀fin náà ₦5,000.
Ọ̀dọ̀fín náà 5,000. Tó ní 2,000 tó lè filẹ̀ lónìí.
Tọ́
Pé Ọlọ́run gbogbo tí ń wó lọ láyè mi, Ọlọ́run bá nàró rẹ̀.
Àmín.
Ìmáàmù wa Òrékè.
Òrékè.
Ìlú àwọn máa nìkan o. Níbi tó kúta ti ń dowó. Àá kò sí 2,000 míì máa lójú agbo yìí.
2,000 míì mọ́.
₦2,000 tó lè ná.
2,000.
Fún kílẹ̀ kó kọ ẹgbẹ́ wa yìí. Council of Imams Ìlérè District.
Bàbá wa àgbàlagbà yìí.
Ha! Bàbá ọba. Bàbá ọba nu.
Bàbá ọba.
Ha! Bàbá ọba.
Allah.
Ẹ sì gbà fún kádàrá ayé wa yẹ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ò gbà kó yẹ ọmọ wájú rẹ, ó lo àgbà rẹ̀ tán ní oko ni. Lọ́tí ó kú wọn lọ tó rẹ̀ wálé ni.
Àbí mọ́tò.
Ẹ̀rí bàbá ọba tó gbà fún kádàrá ayé rẹ̀ wá tòrò.
Allah.
Wọ́n ò sáfọ̀ba sí i.
Àbí?
Jẹ̀mọ́ ò dá mi lóhùn.
Bẹ́ẹ̀ni.
Kẹ́yìn ó jẹ́ ajá ọba, ó yá ju ọba ajá lọ. Ọba ajá.
Bàbá olóyè.
Olóyè má jẹ́ ó bàjẹ́, tiẹ̀ náà ò ní bàjẹ́.
2,000.
Ta ló tún ní 1,000?
1,000, 1,000.
1,000 tó lè filẹ̀ tó ní sojúmọ́ mu. Olóyè wa baálẹ̀ di iyá, owó tiẹ̀ náà ni. Bàbá ẹlẹ́mọ̀ṣọ́.
Náà ti débi.
Alikali ka annaka qad khuliqta kama tasha.
Wàláhì.
Bẹ́ẹ̀kẹ́.
Khuliqta warra'a. Báwo kí n gbọ́?
Khulikita mubarra'a min kulli aibin. Kanaka qad khuliqta kama tasha'u.
Ìwọ tó ní 1,000, ah, ọkùnrin.
Tọ́ ní 1,000 naira.
Àwọn tí rí ní tẹ̀fí níyàn mú Nàìjíríà.
Kò ṣeé jí gbé.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún ọ.
Àmín.
Ọ̀ní jò.
Ọ̀ní jòbí táyọ̀ ọkọ̀.
Àmín.
Ìwọ tó ní 1,000 máa jáde bọ̀.
Ní 1,000.
1,000 ní àti ìróbìnrin kankan.
Àròbìn kankan.
Olórí lọ́gbọ́n lọ́wọ́ bá. Èmi mo bí olórí yín. Ọlọ́run ní jẹ́ gbòkú rẹ wálé.
Àmín.
Olórí ò ní parẹ́.
Àmín.
Ẹ̀ ní ṣòfò.
Àmín.
Ààrẹ ní sí Amínà.
Amina.
Ó yá, mo lè ná 500.
₦500.
Tójú rẹ ò ní korò bí ẹni ayé sópa.
Bẹ́ẹ̀ni, tọ́ ní délé kanra.
Máa bọ̀.
Wọ́n á mú bọ̀.
Kò tún sí mọ́.
Àrímọ́.
Ẹ ṣe ìyá.
Olórí.
Ẹ kú tọ́jú bàbá. Bàbá olórí wọ́n fún wa ní ₦2,000 nínú owó tẹ́ ẹ fún wọn. Torí ẹ̀yin lẹ dá tiẹ̀ lápò. Kò sí 500 náà mọ́.
Àrímọ́.
Ṣáàtúngbà chẹ́ǹjì ni ìyá. Wọ́n fi ilẹ̀ tán.
500 kó máa bọ̀.
₦500 mọ́ mú.
Tó lè ná láti fi wáyọ̀nù ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó yá, 200 kó máa bọ̀.
₦200, àpò kan.
Àpò kan náírà.
Àpò kan náírà.
Ah, ọlọ́mọ yọmí lẹ́nu olóríire.
Wọ́n yọ mí lẹ́nu olóríire.
Ń wọ ẹni tí ò ní nàró ń bi èyí o. 200.
Àpò kan.
Oríire di gbàǹjo.
Oríire di gbàǹjo.
200 máa bọ̀.
Máa mú àpò kan rẹ bọ̀.
Ah, Ó dá ₦100 kó máa bọ̀.
200. 100 náírà.
Àwọn ẹni tí ò ní nàró bọ́ sá lọ, àbàdo náírà 5 ìwọ lọ́mọ.
Nabiyul huda.
Balógun.
₦100.
Lawlaka.
Balógun.
Lam yu'raf al-huda.
Eyín ẹ mọ́ mọ́ bọ̀.
Walawlaka lam na'rif haraman.
Mọ́ bọ̀ ní àyè.